Ǹjẹ́ lẹ́nu iṣẹ́ ṣó ṣeé ṣe kí obìnrin ó jẹ́ ọ̀gá wa, kó jẹ́ olórí wa? Bẹ́ẹ̀ ni, kó jẹ́ olórí ọkùnrin níbẹ̀, kò sì sí nǹkan kan tó takò ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀. Nítorí náà, nínú ìgbéyàwó nìkan ni ọkọ ti jẹ́ orí aya. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé kò sọ wípé ọkùnrin ni olórí obìnrin, ó ní ọkọ lolórí aya, nítorí pé èèyàn ń ṣe ọkọ àfi tí ìgbéyàwó bá wà.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ ńláńlá àti àǹfààní tí a ní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ náà. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yẹn ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú o. Olúwa, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí iná, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó tàn sí wa lọ́kàn, àti kí agbára tó wà nínú ẹ̀ kó lè wọnú ayé wa lọ, kó lè sọ wá di olùṣe ọ̀rọ̀ náà, kí agbára tó wà nínú ẹ̀ kó fẹsẹ̀ wa múlẹ̀, kó fẹsẹ̀ wa rinlẹ̀ nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti ń ṣe. Òun náà ni à ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run nípa ìdílé onígbàgbọ́. Ní báyìí ẹ jẹ́ á lọ sí inú ìwé Éfésù, ìwé Éfésù orí 5, Éfésù orí 5. Nínú ìwé Éfésù yìí, a rí pé Bíbélì ó sọ lọ́pọ̀lọpọ̀ nípa ìbáṣepọ̀ láàrin ọkọ àti aya. Ó sì fi wé ìbáṣepọ̀ láàrin Kristi àti ìjọ rẹ̀. Kí nìyẹn ń túmọ̀ sí? Ìyẹn ń sọ fún wa wípé tá a bá fẹ́ ní òye nípa ojú tí Ọlọ́run fi ń wo mọ̀lẹ́bí tàbí ojú tí Ọlọ́run fi ń wo ìgbéyàwó, kí ni nǹkan tá a ṣe? Òun ni wípé a ó wò pé kí ni ojú tí Ọlọ́run fi ń wo ìbáṣepọ̀, tí ọ̀rọ̀ Ọlọ́run fi ń wo ìbáṣepọ̀ láàrin Kristi àti ìjọ rẹ̀. Tá bá kà láti ẹsẹ̀ 21, yẹn ní ẹsẹ̀ 21, ó ní pé ẹ máa tẹríba fún ara yín ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa, nítorí pé ọkọ ní í ṣe orí aya, gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ ènìyàn rẹ̀, òun sì ni olùgbàlà ara. Nítorí náà, gẹ́gẹ́ bí ìjọ ti tẹríba fún Kristi, bẹ́ẹ̀ ni kí àwọn aya kí ó máa ṣe sí ọkọ wọn lí ohun gbogbo. Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ tí ó sì fi ara rẹ̀ fún. A ó rí i pé níbẹ̀ yẹn, a rí nǹkan tí Bíbélì pè ní ojúṣe aya, a sì rí ojúṣe ọkọ. Níbi tí a kà tán yìí, àtàbá sọ pé aya àti ọkọ, aya, Bíbélì sọ fún wa wípé kí aya kí ó ṣe kí ni o, kó bọ̀wọ̀ fún ọkọ rẹ̀. Àbí Bíbélì sọ pé fún ọkọ pé kó fẹ́ràn aya rẹ̀, kó fẹ́ràn aya rẹ̀ gẹ́gẹ́ bí Kristi náà ṣe fẹ́ ìjọ tó sì fi ara rẹ̀ fún un. A ó ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan ní ibẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn obìnrin ní wákàtí ọ̀wọ̀ yìí pé kí ni nǹkan tí Bíbélì pè ní ojúṣe obìnrin. Nítorí pé láyé òde òní, ara nǹkan tí a máa ń rí òní wípé nítorí àwọn èèyàn pọ̀ káàkiri tí wọ́n ń ṣe oríṣiríṣi bíi blọ́gà ní o, bí ọ̀kọ̀ọ̀kan tí wọ́n pọ̀ káàkiri lójú ayélujára, tó sì jẹ́ wípé nípasẹ̀ bẹ́ẹ̀ à ń ní àǹfààní tí a ní tẹ́lẹ̀ láti gbọ́ nǹkan tí àwọn èèyàn ń rò nípa àwọn nǹkan kan pàtó tó jẹ́ wípé Bíbélì ní ohun kan láti sọ nípa rẹ̀. Ẹ jẹ́ n sọ fún wa pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ojúṣe wa àkọ́kọ́ òun ni láti tẹ̀lé nǹkan tí Bíbélì bá sọ nípa nǹkan kan. Tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé à ń gbé yẹ̀wò tí nǹkan tó jẹ́ pé Bíbélì ò sọ nǹkan kan nípa ẹ̀ àti ẹ̀ gbọ́, ṣùgbọ́n èyí tó bá jẹ́ wípé Bíbélì sọ̀rọ̀ nípa rẹ̀, ojúṣe wa ni láti lọ bira wa léèrè pé kí ni Bíbélì sọ nípa rẹ̀, ká sì tẹ̀lé nǹkan yẹn. Kò ń ṣe nǹkan tí àwọn ayé bá sọ. Bó ti wulẹ̀ kó jẹ́ wípé nǹkan tí àwọn tí ò ń sìn nínú ìjọ Ọlọ́run, tí wọn ò bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run, tó yẹ kí wọn ò tẹ́ kí Bíbélì ò já mọ́ nǹkan kan fún wọn. Bó tilẹ̀ jẹ́ wípé nǹkan tí wọ́n bá sọ, Ó lè jẹ́ pé nǹkan tó fọgbọ́n yọ ń gbà mí, ẹlòmíì gbà mí wà tó yẹ pé tá a bá gbọ́ nǹkan tí wọ́n sọ gan, ẹlòmíì tó jẹ́ Kìrìsìtẹ́nì á sọ pé ah ní bẹ́ẹ̀ ni o, nǹkan yẹn ah bẹ́ẹ̀ lórí, èmi náà kíní yẹn náà bá ìrírí tèmi náà mu, tàbí báyẹn ni èmi náà ṣe rò sí, èmi náà ti ń rò ó, àti oríṣiríṣi àwọn nǹkan ni la lè máa sọ tí a bá gbọ́ nǹkan tí àwọn tàyé ìsọ̀ngbà mi tó fẹ́ dàbí ìgbà pé ó ń fọgbọ́n yọ. Ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ fún wa pé kò ń ṣe gbogbo nǹkan tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run ni ó fọgbọ́n yọ gẹ́gẹ́ bí ọgbọ́n ènìyàn. Gbogbo ẹ̀ ló fọgbọ́n yọ gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹ̀ ló bá ọgbọ́n ènìyàn mu, kò ń ṣe gbogbo ẹ̀ ni ó fọgbọ́n yọ gẹ́gẹ́ bí ọgbọ́n ènìyàn. Nítorí náà ẹlòmíì lè sọ, tá a bá sọ nǹkan nípa Bíbélì pé Bíbélì sọ báyìí, ó sọ báyìí, ẹlòmíì á wá sọ pé ṣé nǹkan tí wọ́n náà ń sọ yẹn, ṣé nǹkan tó tọ́ lójú tiẹ̀ náà ni, ṣé nǹkan tó fọgbọ́n yọ lójú ẹ̀ náà ni? Ìdí ẹ̀ ò ní wípé ojú ti ara ọgbọ́n ti ara ọgbọ́n ti ènìyàn ni wọ́n fi ń wò. Fún onígbàgbọ́, ọ̀rọ̀ Ọlọ́run kò ń ṣe bí òfin tàbí ìlànà lásán. Tá a bá sọ pé ọ̀rọ̀ Ọlọ́run fún onígbàgbọ́ nǹkan kan náà ni pẹ̀lú ọgbọ́n Ọlọ́run. Ọgbọ́n Ọlọ́run àtọ̀rọ̀ Ọlọ́run kankan náà ni. Nítorí náà tí n bá sọ wípé mo fẹ́ tẹ̀lé ọ̀rọ̀, tí n bá sọ pé mo fẹ́ rìn nínú ọgbọ́n Ọlọ́run, mo kàn ń lo gbólóhùn yẹn láti lè sọ náà ni wípé mo fẹ́ ṣe kí ni o, pé mo fẹ́ rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ohunkóhun tá a bá ti rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a sì túmọ̀ rẹ̀ ní ọ̀nà tó bá èròǹgbà Ọlọ́run mu, kí ni nǹkan tó jẹ́? Ó jẹ́ pé ó jẹ́ ọgbọ́n Ọlọ́run nìyẹn, ó jẹ́ ọgbọ́n Ọlọ́run. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Mo sọ pé mo fẹ́ sọ nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn obìnrin, nǹkan tó jẹ́ ojúṣe wọn nínú ìgbéyàwó, pàápàá jùlọ nínú ìgbéyàwó báyìí. A ó rí wípé ní àwọn kan wà láyé òde òní tó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n dàbí ajàfẹ́tọ̀ọ́ àwọn obìnrin, tó jẹ́ wípé ọ̀rọ̀ wípé ọkọ ni olórí aya yẹn, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ṣàjèjì sírú àwọn èrò àti nǹkan tó jẹ́ ìrònú tiwọn ni, tàbí ọ̀rọ̀ tó jẹ́ wípé àwọn ọmọ wọn ṣàríyànjiyàn lórí rẹ̀ ní pé àwọn ò gbà ó, wípé a jẹ́ wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kò bọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn obìnrin nìyẹn. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ó sọ nìyẹn. Ṣùgbọ́n pé ọkọ ní orí aya, bọ́lọ́run ṣe ṣàgbékalẹ̀ rẹ̀ ni, bọ́lọ́run ṣe ṣàgbékalẹ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n tún wá ṣàlàyé fún wa wípé àtàwa náà bá wo ọ̀rọ̀ Ọlọ́run, tí Bíbélì bá sọ wípé ọkọ ní orí aya, ẹ jẹ́ ká fi mọ níbẹ̀ yẹn, nítorí pé Bíbélì ò sọ fún wa wípé ọkùnrin ní orí obìnrin. Màá ṣàlàyé bí wọ́n pé nǹkan tá a lè gbọ́ tá a sọ wípé ṣe bẹ́yìn náà lẹ sọ pé Bíbélì sọ pé ọkọ ní orí aya, bẹ́ẹ̀ ni a ti kà ní ìsìn. Ẹ jẹ́ á tún kà, ẹ jẹ́ á wo nǹkan tí Bíbélì sọ fún wa. Ó ní pé ní ẹsẹ̀ ní ìyẹn ní ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22, ó ní pé ẹ̀yin aya ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa, nítorí pé ọkọ ní í ṣe orí aya gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ rẹ̀. Nítorí náà, ta ló pè lórí aya? Ọkọ. Ọkọ ó jẹ́ olórí kíni o? Ó jẹ́ olórí aya. Kò sọ wípé àwọn ọkùnrin, kò sọ wípé àwọn ọkùnrin jẹ́ orí àwọn obìnrin. Màá ṣàlàyé nǹkan tí mo tó túmọ̀ sí. Kò sọ pé àwọn ọkùnrin ó jẹ́ orí obìnrin. Níbo la ti máa ń sọ̀rọ̀ ọkọ láya, lọ́kọ láya? Nínú kíni o? Nínú ìgbéyàwó. Nínú ìgbéyàwó la ti ń sọ̀rọ̀ lọ́kọ láya. Ìyẹn ni wípé irú ìbáṣepọ̀ tó wà láàrin ọkọ àti aya, bí ọkọ ṣe jẹ́ orí aya yẹn, nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó nìyẹn. Ni pé nínú ìgbéyàwó, nínú mọ̀lẹ́bí onígbàgbọ́, kí ni nǹkan tó ń Ọlọ́run retí? Òun ni wípé ọkọ ni ó jẹ́ orí aya. Ìyẹn ò wá sọ wípé láwùjọ, torí pé ẹlòmíì máa ń gbèdé àwùjọ bí ìgbà wípé gbogbo ọkùnrin gbọ́dọ̀ jẹ́ orí obìnrin. Rárá o, nínú ìgbéyàwó ni, nítorí pé nínú ìgbéyàwó la ti ń sọ̀rọ̀ ọkọ àti aya. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ kan ní ìsìn. Tẹ́ ẹ bá lọ síbi iṣẹ́, tẹ́ ẹ bá lọ sẹ́nu iṣẹ́, ní ẹnu iṣẹ́, ṣẹ́ mọ̀ wípé kò sí ìbáṣepọ̀ ọkọ àtaya lẹ́nu iṣẹ́.
Kí ni nǹkan tó wà lẹ́nu iṣẹ́? Ìbáṣepọ̀ ọ̀gá ọmọṣẹ́, ìbáṣepọ̀ alábàáṣiṣẹ́, ìbáṣepọ̀ àwọn tó ń ṣiṣẹ́ fún wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn ìbáṣepọ̀ tó wà lẹ́nu iṣẹ́ nìyẹn. Ǹjẹ́ lẹ́nu iṣẹ́ só ṣeé ṣe kí obìnrin ó jẹ́ ọ̀gá wa, kó jẹ́ olórí wa? Bẹ́ẹ̀ ni, kó jẹ́ olórí ọkùnrin níbẹ̀. Kò sì sí nǹkan kan tó takò ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀. Nítorí náà, nínú ìgbéyàwó nìkan ni ọkọ ti jẹ́ orí aya. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé kò sọ wípé ọkùnrin ni olórí obìnrin, ó ní ọkọ lolórí aya, nítorí pé èèyàn ń ṣe ọkọ àfi tí ìgbéyàwó bá wà, èèyàn ń ṣe aya àfi tí ìgbéyàwó bá wà. Nítorí náà, nínú ìgbéyàwó ni ló ti sọ bẹ́ẹ̀. Kò tiẹ̀ tún wá sọ gan wípé gbogbo ọkọ lolórí gbogbo aya pátápátá, ìyẹn ni pé tàbí kó gbogbo ọkùnrin lolórí gbogbo obìnrin, rárá rárá, kò sọ, kò tiẹ̀ sọ fún wa bẹ́ẹ̀. Fún ẹnì kọ̀ọ̀kan ni. Nítorí náà, kò sí ẹni obìnrin tó ti gbéyàwó ní ìsìn kò gbọ́dọ̀ máa fojú wò wípé ọkùnrin míì tó ti gbéyàwó wípé bóyá ó jẹ́ olórí fóun, kò tiẹ̀ fọgbọ́n yọ. Kò ń ṣe orí fún ẹ, èèyàn kan péré ló jẹ́ orí fún ẹ. Ẹni tó jórí fún ẹ, òun náà ni ọkọ. Nínú ìgbéyàwó nìkan sì ni. Ìyẹn ni pé nínú ìgbé, nítorí náà tẹ bá rọ, tó bá yẹ pé obìnrin ní tẹ rọkùnrin míì, ẹni yẹn ò jẹ́ orí fún yín, ẹni yẹn ò ga jù yín lọ ní ẹni kò sí bọ́lọ́run, kò sí bọ́lọ́run ń fojú wò wípé ẹni yẹn o, wípé ó ga jù yín lọ níwájú rẹ̀, rárá o. Bákan náà ni kò sí bí náà kì í ṣe sọrí tọ́bọ̀ ò ṣe àparò kan ò ga jù kan lọ. Bákan náà ni gbogbo wa rí. Ṣùgbọ́n nínú ìgbéyàwó, ọkọ ni orí aya nínú ìgbéyàwó. A ó ṣàgbéyẹ̀wò rẹ̀ dáadáa, mo kàn fẹ́ ká mọ̀ yẹn dáadáa ni. Ẹ jẹ́ ká tún wo àwọn ẹsẹ̀ mìíràn, ẹsẹ̀ Bíbélì mìíràn tó fi hàn wá wípé ọkọ ni orí aya. Ẹ jẹ́ á wo àwọn ẹsẹ̀ Bíbélì míì. Ẹ jẹ́ á wo ìwé Kólósè, ìwé Kólósè orí kẹta. Ẹ jẹ́ á wo Kólósè, Kólósè orí kẹta. A ó ka ẹsẹ̀ 18, ìyẹn ni ẹsẹ̀ 18. Ó ní ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí ó ti yẹ nínú Olúwa. Ṣé rí i pé kí ló tún sọ? Ó sọ nípa aya àti tani o, àti ọkọ. Ẹ jẹ́ á wo Tímótíù kìíní. Ẹ jẹ́ á wo Tímótíù kìíní orí kejì ẹsẹ̀ 12. Ó ní pé ṣùgbọ́n èmi kò fi àṣẹ fún obìnrin láti máa kọ́ni tàbí láti pàṣẹ lórí ọkùnrin bí kò ṣe kí ó dákẹ́ jẹ́. Ẹ ó rí i pé ń bẹ̀ yẹn, ẹ sọ pé ẹ̀hẹ́n, ṣé Bíbélì ò sọ wípé ọkọ àtaya ń bẹ̀ yẹn? Ẹ̀ ṣe bí ó sọ wípé obìnrin àtọkùnrin, wípé kí obìnrin má ṣe kọ́ ọkùnrin. Ẹ jẹ́ á wo nǹkan tó sọ tẹ̀lé. Ẹ ó rí i wípé ọ̀rọ̀ nínú ìgbéyàwó, nínú ìbáṣepọ̀ ọkọ àtaya náà ló ń sọ. Nítorí pé àwọn tó fi ṣàpẹẹrẹ lẹ́yìn gbólóhùn yẹn, àwọn tó jẹ́ ọkọ àtaya ni. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní nítorí Ádámù ni a kọ́kọ́ dá, lẹ́yìn náà Éfà. Nítorí náà ìbáṣepọ̀ kí ló ń sọ o? Lọ́kọ-láya. Nítorí pé ìbáṣepọ̀ tó wà láàrin Ádámù àti Éfà, òun ni ọkọ àti aya. Ẹ jẹ́ ká tún wo, ẹ jẹ́ á wo Kọ́ríńtì kìíní. Ẹ jẹ́ á lọ sí Kọ́ríńtì kìíní orí 11, ìyẹn ni orí 11. Kọ́ríńtì kìíní orí 11. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹta. Ó ní pé ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn kí ó mọ̀ pé Kristi ní orí olúkúlùkù ọkùnrin, orí obìnrin sì lé ọkọ rẹ̀, àti orí Kristi ní Ọlọ́run. A ó rí pé ó sọ fún wa, ó ní pé orí obìnrin ní kí ni o, ní ọkọ rẹ̀. Nítorí náà ẹni tó pè ní obìnrin bẹ̀yẹn, ta ló jẹ́? Aya, nítorí pé ó sọ nípa ọkọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Mo fẹ́ sọ fún wa sọ wípé aya nípa ìwà rere rẹ̀, ó lè jẹ́ kí ọkọ kí ó gbàgbọ́. Ara àwọn ìhùwàsí tó yẹ obìnrin tó jẹ́ Kìrìsìtẹ́nì, tó yẹ aya, ẹni tó jẹ́ aya nínú ìgbéyàwó, òun ni pé ìwà rere yẹ wọ́n. A lè sọ pé ọkùnrin náà ńkọ́, a ó sọ nípa tọkùnrin náà nígbà tá a bá débẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa pé ìwà rere yẹ obìnrin tó jẹ́ Kìrìsìtẹ́nì. Ìdí ẹ̀ ara yàtọ̀ sí pé a jẹ́ Kìrìsìtẹ́nì, a jẹ́ ọmọ Ọlọ́run, òun ni wípé a rí àwọn onígbàgbọ́ mìíràn tó jẹ́ obìnrin tó jẹ́ wípé ọkọ wọn ò ń ṣe onígbàgbọ́, tọkọ wọn ò gbàgbọ́ nínú Kristi, tó sì jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe wàásù fún wọn tó wọ́n kàn máa yín mú sí i ni. Pàápàá jùlọ, ó tiẹ̀ ṣòro ńgbà míì láti wàásù ìrere fún ẹni tó bá mọ̀ èèyàn délé, tó mọ̀ èèyàn dáadáa, tó mọ gbogbo ibi tí kùdìẹ̀kudiẹ èèyàn wà nínú ayé ẹ̀.
Tó èèyàn bá ti ń wàásù fún irú ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ni ó máa yín mú sí àní ó máa sọ pé ṣe bí ìwọ yìí náà ni. Nítorí náà, nǹkan tí Bíbélì gbà wá níyànjú láti ṣe òní wípé lóòótọ́ a lè má lè fẹnu wàásù fún wọn gẹ́gẹ́ bí obìnrin, ṣùgbọ́n nípa ìwà wa, ìyẹn ni àwọn obìnrin tó bá wà ní ipò bẹ́ẹ̀, nípa ìhùwàsí wa, nípa ìhùwàsí àwọn obìnrin yẹn, ó lè fi àǹfààní sílẹ̀ láti jẹ́ kí ọkùnrin yẹn kí ó tún inú rò nípa ìgbàgbọ́ nínú Kristi. Ẹ já wo ibi tí wọ́n kọ ilé sí. Ẹ já lọ sí ìwé Pétérù kìíní. Ìwé Pétérù kìíní orí kẹta, Pétérù kìíní orí kẹta ẹsẹ̀ kìíní. Ó ní pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín, pé bí ẹnikẹ́ni bá tilẹ̀ ń ṣe àìgbọràn sí ọ̀rọ̀ náà, kí a lè jèrè wọn lé àìsọ̀rọ̀ nípa ìwà àwọn aya wọn. Lóòótọ́, ọ̀nà tá a fi máa ń jèrè ènìyàn, ìyẹn ni pé tá a fi máa ń jèrè ọkàn, òun ni nípa ọ̀rọ̀ sísọ, nípa ìwàásù ìhìnrere. Ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé ara nǹkan tí mo máa ń wàásù jù nìyẹn, wípé nípa ọ̀rọ̀ sísọ ńlẹ̀ èèyàn fi ń wàásù ìhìnrere. Eléyìí wá ń sọ fún wa, ó ní pé láì sọ̀rọ̀ nípa ìwà wọn, ó ní pé nípa ìwà àwọn aya wọn kí á lè jèrè wọn, kí á lè jèrè wọn. Kò túmọ̀ sí wípé bóyá ìwà yẹn ni ìwàásù ìhìnrere, ṣùgbọ́n ṣé mọ̀ pé àwọn ìwà kan wà tó jẹ́ pé téèyàn tí onígbàgbọ́ bá ń hù, aláìgbàgbọ́ tó bá rí èèyàn nínú, tó bá bá èèyàn nídìí nǹkan yẹn, ọkàn rẹ̀ yóò tún wá le sí ni. Débi wípé táwọn míì gan bá wá gbìyànjú láti wàásù ìhìnrere fún ẹni yẹn, kí ni nǹkan tí yóò sọ? Á sọ pé a ní pé ẹ̀yin Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ilé, mo mọ ẹ̀yin dáadáa, ṣe bí kan wà tá a jọ ń gbénu ilé, bó náà ṣe máa ń ṣe ilé, bó ṣe máa ń ṣe tọ̀ nílé. Nípa bẹ́ẹ̀, a ó rí i pé ẹni yẹn, àwọn nǹkan tí ò jẹ́ bó ṣe ṣàìgbọràn, bó ṣe ṣàìgbàgbọ́ sí ìyìn rere Kristi, yóò tún àìgbàgbọ́ rẹ̀ yóò tún gbé pẹ́ẹ́lí sí, yóò tún ọkàn rẹ̀ yóò tún le sí ni, nítorí wípé a ti fún un ní àǹfààní láti lè rí àrísá débi wípé kò wá ní lè gbàgbọ́ nínú Kristi. Nǹkan tí Bíbélì ń sọ yìí lè wípé ẹ jẹ́ kí ìwà wa kó jẹ́ nǹkan tó jẹ́ wípé òun yóò pàkíyèsí ẹ̀ sí Kristi, wípé tó bá jẹ́ wípé bí Kristi ṣe máa ń yí ayé yẹn padà lélẹ̀, èmi náà fẹ́ káyé tèmi náà yí padà. Nípa bẹ́ẹ̀, ẹni yẹn ó wà sọ́dọ̀ Kristi. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ kan. Obìnrin kan wà tó jẹ́ wípé ọkọ ẹ̀ sọ fún un wípé kó má lọ sí ìjọ Ọlọ́run, wípé kó má lọ péjọ pẹ̀lú àwọn onígbàgbọ́ yòókù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì pàrọwà sọ́kọ ẹ̀ pé kó jọ̀ kó jẹ́ kó ń lọ, nítorí pé aláìgbàgbọ́ ni ọkọ ẹ̀, kò gbàgbọ́ nínú Kristi. Nǹkan tí mò ń sọ yìí, nǹkan tó ti pẹ́ gidigidi gidi gan ni, kò sí ìsọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Nǹkan tí mò ń sọ yìí, ó ti fẹ́ẹ̀ tó bí 100 ọdún. Ìtàn tí mò ń sọ yìí, nítorí pé mo kà nínú ìtàn tí ẹni tó ṣẹlẹ̀ sí tó kọ ni. Nígbà tí obìnrin yìí wá jáde tó lọ sí ìjọ Ọlọ́run, tó lọ sínú ilé ìjọsìn láti lọ jọ́sìn fún Ọlọ́run, ọkùnrin yẹn wá mọ̀ọ́mọ̀ tí gbogbo ilẹ̀kùn lé débi wípé ó sọ pé tó bá dé pé òun ò ní ṣílẹ̀kùn fún un. Ìlú tó sì lè ṣẹlẹ̀, àwọn ìlú tó yẹ pé àwọn ìlú olótútù tó tútù máa ń pọ̀ ni. Nígbà tóbìnrin yẹn dé nínú òtútù ń bẹ̀, ó gbìyànjú láti ṣí gbogbo ilẹ̀kùn, ilẹ̀kùn ò ṣí fún un. Ó kàn lẹ̀kùn kàn lẹ̀kùn, rárá, wọn à dá lóhùn. Bẹ́ẹ̀ ló sì ra jókòó sẹ́nu ọ̀nà, ó sì rọra sùn lọ́nbẹ̀ débi wípé nígbà tí ó di alẹ́, tí ó di òru, ọkùnrin yìí ò sì bọ́ síta náà láti ṣílẹ̀kùn fún un. Nígbà tó dáàárọ̀ ọjọ́ kejì tí ọkùnrin yìí ṣílẹ̀kùn, obìnrin yẹn dìde lẹ́nu ọ̀nà, ó sì kí i dáadáa. Ó ń ṣe ló ṣe bí ìgbà pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ó kí i, ó dì mọ́, ó ṣe gbogbo ẹ̀, ó sọ pé kí ló fẹ́ jẹ láàárọ̀ yìí. Ọkùnrin yẹn wá ní pé ó ní lẹ́yìn nǹkan tóbìnrin yẹn ṣe yẹn, òun á wò pé ṣé Kristi náà ló sọ ayé ẹni yìí dà báyìí? Wípé ṣé tó bá yẹ pé bí Kristi ṣe máa ń yí ayé yẹn padà yẹlé, ṣé kò yẹ kó nǹkan tẹ́tí sí Kristi yẹn? Nípa bẹ́ẹ̀ ńlẹ́ ni yẹn fi di onígbàgbọ́. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ó ní wípé bí ẹsẹ̀ Bíbélì tá a kà yẹn, bí a ṣe lè mú lọ sínú ìṣe débi wípé àwọn èèyàn ò rí nípa bẹ́ẹ̀, wọ́n ó gbèrò láti wá sọ́dọ̀ Kristi. Ẹlòmíà sọ pé gbogbo nǹkan yẹn ni mo ti dánwò, ṣe rí ọkọ tèmi yàtọ̀, olórí ibú ni o, Ẹni tá à ń sọ yìí wípé wèrè ni, kì í gbọ́ kì í gbà ni. Rárá o, ẹni sùúrù. Ẹni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì nítòótọ́, ẹ já tẹ̀síwájú láti máa ṣe nǹkan yẹn, torí pé nǹkan tí Ọlọ́run sọ, ó ní wípé kí á lè jèrè wọn lé àìsọ̀rọ̀. Ẹlòmíràn tó pé ó mọ nǹkan tó ń ṣe, ó mọ̀ mọ̀ ń ṣe ni, ó mọ̀ fẹ́ mú abínú gbà mí. Ṣùgbọ́n Bíbélì sọ pé ó ní pé kí á lè jèrè wọn ní àìsọ̀rọ̀. Ìyẹn ni àwọn tó bá jẹ́ wípé àwọn gbéyàwó pẹ̀lú ọkọ tó jẹ́ wípé kò ń ṣe onígbàgbọ́ ní nǹkan tá à ń sọ yẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé ìhùwàsí ṣe pàtàkì ju ìrínisí lọ fún onígbàgbọ́, ìyẹn pàápàá jùlọ fún àwọn obìnrin. Nínú ìdílé onígbàgbọ́, nínú ìgbéyàwó onígbàgbọ́ báyìí, ẹ jẹ́ sọ pé nínú ìgbéyàwó onígbàgbọ́, ìgbà míì wà tó jẹ́ wípé tí a bá ń tẹ́tí sí àwọn, ìgbà míì wà tó jẹ́ pé àwọn tó jẹ́ wípé à ń tẹ́tí sí ìgbà míì, àwọn tó ń wàásù nípa ìdílé onígbàgbọ́ gan gbà míì, tẹ́ ń wàásù nípa ìdílé, wọ́n á sọ̀rọ̀ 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 nípa ìdílé, ṣùgbọ́n nǹkan tí wọ́n máa sọ ńgbà míì, lóòótọ́ lóòótọ́ àwa a lè rò pé nǹkan tó lè fọgbọ́n yọ nípa ti ara ni, ṣùgbọ́n tá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá gbé sórí òṣùwọ̀n ọ̀rọ̀ Ọlọ́run, kò tó nǹkan. Ẹlòmíà sọ pé tó o bá fẹ́ kí ilé rẹ kí ó dúró, tó o bá fẹ́ kí ìgbéyàwó rẹ kó soríire, nǹkan tó o nílò láti ṣe o ní nípa ìmúra rẹ. Rí pé ìmúra rẹ múra ní ọ̀nà tó jẹ́ wípé tọkọ rẹ gan bá rí ọ. Nínú ìdílé onígbàgbọ́, ìmúra ṣe pàtàkì lóòótọ́, ṣùgbọ́n kò ń sóhun ló ṣe pàtàkì jù. Bí Bíbélì ṣe kọ́ wa, sẹ́yìn pé a sọ nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kí ni nǹkan tá a sọ, a sọ wípé a fẹ́ sọ nípa ọgbọ́n Ọlọ́run. Nítorí náà eléyìí yàtọ̀ sí ọgbọ́n ènìyàn tàbí ìrírí ènìyàn, ọgbọ́n Ọlọ́run ni. Bíbélì ò sọ wípé ká má ṣe múra dáadáa rárá. Nǹkan tí Bíbélì ń sọ fún wa òun ni wípé nǹkan tó yẹ kó ṣe pàtàkì síwájú, èyí tó yẹ kó jẹ wá lógún jù, ó sọ ní ó fi ọ̀ṣọ́ inú, ọ̀ṣọ́ inú, ó fi ọ̀ṣọ́ inú, ó fi wé ọ̀ṣọ́ òde, ọ̀ṣọ́ òde fún onígbàgbọ́. Ìyẹn ni pé fún Kìrìsìtẹ́nì obìnrin, wípé ọ̀ṣọ́ inú ó ṣe pàtàkì ju ọ̀ṣọ́ òde lọ. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rò wípé nǹkan tí ó lè fà tó yẹ wípé bóyá ọkọ yín tí ò fi ní máa jáde kó máa lọ ṣe nǹkan tí ò tọ́, òun ni wípé tí ẹ bá rí i pé ọ̀ṣọ́ òde tẹ́ ẹ kún gbogbo ojú, tẹ́ ẹ gbọ́n gbogbo ẹ̀ rẹ jú, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, wípé ìyẹn ni ò ní jẹ́ kó jáde. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì kọ́ wa nípa nǹkan tó yẹ kí ó jẹ wá lógún jù gẹ́gẹ́ bí obìnrin nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ó ní kí ni? Ó ní ọ̀ṣọ́ inú, ó ní ọ̀ṣọ́ inú. Kò ń ṣe pé mo dédé mu jáde lórí ibi tá à ń kà yẹn, ẹ̀jẹ̀ á dúró níbẹ̀. Yẹn ìwé Pétérù kìíní orí kẹta láti ẹsẹ̀ kìíní. Ẹ jẹ́ kí n tún kà láti, ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ kejì. Ó ní nígbà tí wọ́n bá wo ìwà rere tí òun ti ẹ̀rù yín, ọ̀ṣọ́ ẹni tí kí ó má jẹ́ ọ̀ṣọ́ òde ti irun dídì àti wúrà lílò, ṣùgbọ́n kí ó jẹ́ ti ẹni tí ó farasin lé ọkàn nínú ọ̀ṣọ́ àìdíbàjẹ́ ti ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù, èyí tí í ṣe iyebíye níwájú Ọlọ́run. A ó rí i pé níbẹ̀ yẹn, ẹsẹ̀ Bíbélì yìí ó ṣe ń láàánú wípé ẹsẹ̀ Bíbélì tí ọ̀pọ̀lọpọ̀ máa ń lò láti ṣe ìdájọ́ àwọn mìíràn nípa bóyá nǹkan tí wọ́n bá ń wọ̀, bóyá ẹni tó ń wọ góòlù, tó ń wọ yẹrí etí ni o, tó ń dírun ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí wọ́n máa ń lò láti dá wọn lẹ́jọ́ nìyẹn. Ṣùgbọ́n kò ń ṣe ìdí ẹ̀ tí Pétérù tó fi kọ nǹkan yẹn, nítorí pé gbogbo nǹkan tí mo mẹ́nubà ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ gan òun ṣe ń gbà yẹn, a sì rí àwọn ìran tó ń ṣe náà ní ayé ìgbà yẹn náà. Nítorí náà kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Nǹkan tó ń sọ òun ni wípé kó jẹ́ pé ọ̀ṣọ́ inú ó ní nǹkan tó jẹ wá lógún jù ju ọ̀ṣọ́ òde lọ. Torí pé ó ti ṣàlàyé nǹkan tó ń pè ní ọ̀ṣọ́ inú láti inú ẹsẹ̀ kìíní ló ti ń sọ. Ó sọ pé ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin aya ẹ máa tẹríba fún àwọn ọkọ yín, bí ẹni pé bí ẹnikẹ́ni bá tilẹ̀ ṣe àìgbọràn sí ọ̀rọ̀ náà, kí á lè jèrè wọn lé àìsàn nípa ìwà àwọn aya wọn. Nítorí náà kí ló pè ní ọ̀ṣọ́ inú? Ìwà, ìwà, ìwà ló pè ní ọ̀ṣọ́ inú, ìwà. Nítorí náà nǹkan tó ń sọ ni wípé ìhùwàsí ó ṣe pàtàkì ju ìrínisí lọ.
Nǹkan tí Pétérù ń sọ nìyẹn. Kò ń ṣe pé Pétérù ń sọ fún wa nípa bó ṣe yẹ kí Kìrìsìtẹ́nì rí, wípé bí Kìrìsìtẹ́nì ṣe gbọ́dọ̀ rí o ní pé àwọn nǹkan báyìí má ṣe wọ̀ ọ́, àwọn nǹkan báyìí má ṣe wọ̀ ọ́, nǹkan báyìí ni kó máa wọ̀. Kò ń ṣe nǹkan, kò ń ṣe nǹkan tí wọ́n ń pè ní dress code nínú èdè Gẹ̀ẹ́sì. Kò ń ṣe ìdí ẹ̀ tí Pétérù fi kọ́ nǹkan yẹn nìyẹn. Nǹkan ìdí ẹ̀ tó fi kọ́ òun ni nǹkan tó yẹ kó jẹ onígbàgbọ́ lógún, nǹkan tó yẹ kí onígbàgbọ́ kó dojú kọ jù, nǹkan tó jẹ́ wípé torí ìgbà míì wà tó jẹ́ wípé tá bá sọ wípé sí ọ̀ṣọ́ inú ló jẹ wá lógún jù gẹ́gẹ́ bí onígbàgbọ́, gbogbo àwọn náà la sọ pé bẹ́ẹ̀ ni, ọ̀ṣọ́ inú ló jẹ wá lógún jù o, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ, mò ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀ṣọ́ inú yẹn gangan ni mo fẹ́, ni ó ṣe pàtàkì sí mi. A lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ a rí wípé ó lè dúró níwájú dígí mìíràn kó máa ṣe ọ̀ṣọ́ òde, kó máa lo oríṣiríṣi àkókò láti ṣe eléyìí, láti gbọ́n eléyìí rẹjú, gbọ́n eléyìí ṣe ìdirun báyìí, ṣe tọ̀hún, ṣe oríṣiríṣi àwọn nǹkan tóbìnrin máa ń ṣe. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá ti wí pé irú ẹni bẹ́ẹ̀ ó lè lo wákàtí kan, wákàtí 2 níwájú ẹ̀, tó sì jẹ́ wípé àti ka Bíbélì fún ìṣẹ́jú 15 ó ṣòro fẹ́ nìyẹn. Kí ni nǹkan tẹ́ni yẹn ń ṣe yẹn? Ìyẹn ni wípé ọ̀ṣọ́ òde ó ṣe pàtàkì fún ẹni yẹn ju ọ̀ṣọ́ inú lọ nìyẹn. A ó rí àwọn onígbàgbọ́ tó jẹ́ wípé wọ́n lè múra kí wọ́n ó múra dáadáa, ṣùgbọ́n àti gbàdúrà kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó jẹ wọ́n lógún, kò ń ṣe èyí tí wọ́n mọ̀ ọ́n ṣe. Ìdí ẹ̀ ni wípé nǹkan tó ti jẹ wọ́n lógún, nǹkan tí wọ́n ti fara ṣe jù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ayé wọn, òun ni kí ni o, òun ni ọ̀ṣọ́ òde, kò ń ṣe ọ̀ṣọ́ inú. Nítorí náà kò ń ṣe pé Pétérù ń sọ pé nǹkan báyìí lẹ̀ gbọ́dọ̀ wọ̀. Tó bá tẹ̀ jẹ́ pé nǹkan tí Pétérù ń sọ nìyẹn, tá a bá ka ẹsẹ̀ yẹn, a ó rí i pé nǹkan tá à ń ṣe gan ní ìsìn, tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe gan ní ìsìn, a jẹ́ pé a ó ti lu òfin nìyẹn. Torí pé ẹ wo nǹkan tó sọ ní ẹsẹ̀ kẹta, ó ní ọ̀ṣọ́ ẹni tí kó má sì jẹ́ ọ̀ṣọ́ òde ti irun dídì. A ó sì rí i pé àwọn tí wọ́n máa ń túmọ̀ ẹsẹ̀ Bíbélì gẹ́gẹ́ bí ìgbà wípé Bíbélì ń sọ fún wa nípa nǹkan tá a gbọ́dọ̀ wọ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ náà máa ń dirun, àbí wọ́n ń dirun. Ó wá sọ pé kò gbọ́dọ̀ jẹ́ irun, a jẹ́ pé ó ń sọ pé irun dídì ẹ̀ṣẹ̀ ni. A jẹ́ pé nǹkan tó ń sọ, ó sọ wípé àti ti wúrà lílò, àbí ó sọ pé àti ti aṣọ wíwọ̀. A jẹ́ pé ó ń sọ wípé irun dídì ẹ̀ṣẹ̀ ni, wúrà lílò ẹ̀ṣẹ̀ ni, aṣọ wíwọ̀ ẹ̀ṣẹ̀ ni. Kò fọgbọ́n yọ, kò fọgbọ́n yọ rárá àti rárá. Nítorí náà nǹkan tá à ń sọ òun ni wípé kò ń ṣe wípé ó ń sọ wípé nǹkan báyìí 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 ò gbọ́dọ̀ ṣe é. Nǹkan tó ń sọ òun ni wípé jẹ́ kí eléyìí tó jẹ́ ti ọ̀ṣọ́ inú kó jẹ́ lógún ju ti ọ̀ṣọ́ òde lọ. Jésù Kristi ràn wá lọ́wọ́.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.